Akínkanjú akọni obìnrin, Right Honourable Barrister Patricia Olúbùnmi Oyèfolúkẹ́ Ètè dẹni 70 ọdún. Abẹnugan ilé aṣojúṣòfin ilẹ̀ yìí tó jẹ́ obìnrin àkọ́kọ́ àti adarí ìjókòó aṣòfin ilẹ̀ adúláwọ̀ obìnrin àkọ́kọ́ ni arábìnrin Patricia Olúbùnmi Oyèfolúkẹ́ Ètè jẹ́. A bí lọ́jọ́ 17 oṣù kẹjọ ọdún 1953 sí ìdílé onígbàgbọ́ olóògbé John Oyèyẹmí Alábí àti màmá olóògbé Yunus Àtọ́kẹ́ Alábí tí agboolé Ẹlẹ́rẹ́ nílùú Ìkirè nípínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí àwọn ògo wẹrẹ tó kù, ó bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní Baptist Primary School, Sùúrùlérè, Ìlọrin nípínlẹ̀ Kwara, níbi tó ti parí ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kó tó tẹ̀síwájú sílé ẹ̀kọ́ girama Ayédáadé Grammar School nílùú Ìkirè, níbi tó ti ní ìwé ẹ̀rí 10. Lọ́dún 1975 ló wọlé ẹ̀kọ́ ẹwà ohun aṣaralóge Maurice School of Beauty Culture nílùú London àti London College of Modeling lọ́dún 1976, níbi tó ti kẹ́kọ̀ọ́ ìsaralóge. Gẹ́gẹ́ bí ẹni tó ń gbẹ ètò ẹ̀kọ́ ń gbẹ, ó tẹ̀síwájú nínú ìfìmọ̀kúmọ̀ ní fáfitì ìlú Àbújá láàrin ọdún 1999 sí 2003 láti kẹ́kọ̀ọ́ gboyè ìnímọ̀ nípa ìmọ̀ òfin tó fi mọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ òṣèlú nílé ẹ̀kọ́ ọ̀hún kan náà. Ó bẹ̀rẹ̀ ètò ìṣèlú pẹ̀lú ìyànsípò gẹ́gẹ́ bí aṣojú ẹkùn ìdìbò Ayédáadé, Ìrèwọlé àti Ìṣọ̀kan nílé aṣojú-ṣòfin lọ́dún 1999 lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy, AD, tó sì di akójànú ilé. Lọ́dún 2002 ló tọkọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú alábùradà People's Democratic Party, PDP, lábẹ́ àṣẹ ẹgbẹ́ tí wọ́n sì ṣàtúnyàn rẹ̀ padà sílé aṣòfin lọ́dún 2003. Nílé aṣòfin ọ̀hún ló tún ti jẹ́ adarí àwọn aṣòfin láti ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí. Ipò yìí ló wà títí tó fi gba ìgbéga láti di abẹnugan ilé tó jẹ́ obìnrin àkọ́kọ́ tí ó dipò náà mú lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún 2007, tó sì wà nílé aṣòfin ọ̀hún láàrin ọdún 1999 sọdún 2011. Jíjẹ́ ẹlẹ́yinjú àánú Oyèfolúkẹ́ ló mú kí Ọba Ọlátúndé Fàlàbí Akèrè tìlú Ìkirè fi oyè Ìyálájẹ́ ìlú Ìkirè dá lọ́lá, tó sì jẹ́ títí di àsìkò yìí Ìyálájẹ́ ní gbogbo ìlú mọ̀ sí. Iṣẹ́ ìfọmọnìyàn ṣe tiẹ̀ àti ẹyinjú àánú kì í ṣe oníkárími, èyí tó sọ di àwòkọ́ṣe rere. Ó lé ní 200 iṣẹ́ ìjọba àpapọ̀ ní màmá Ètè sọ̀nà rẹ̀ fáwọn ọ̀dọ́ Ayédáadé, Ìrèwọlé àtìṣọ̀kan níléeṣẹ́ aláàbò ẹnubodè, iléeṣẹ́ ààbò ara ẹni làbò òlú NSCDC, iléeṣẹ́ tí ń rí sí ìwọléwọ̀de immigration, kódà iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọmọ ológun, iléeṣẹ́ tí ń rí sí ọgbà àtúnirọ, iṣẹ́ olùkọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Má ní gbàgbé ní iṣẹ́ àti ipa rere Right Honourable Olúbùnmi Oyèfolúkẹ́ Ètè ọmọ Àlàbí òyìnbó dúdú. 50 kàngádẹ̀rọ ó lé ló gbẹ́ tó fi mọ́ ilé ìwòsàn ìgbàlódé yíká ẹkùn ìdìbò rẹ̀. Ó jẹ́ ẹ̀gbọ́n fún igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí Benedict Olúgbóyèga Àlàbí Búà àti ìyàwó ẹnjìnìà Ètè láti ìpínlẹ̀ Akwa Ibom. Ó kẹ́kọ̀ọ́ gboyè nípa òfin ní fáfitì Buckingham nílẹ̀ Gẹ̀ẹ́sì, tó sì di amòfin nílẹ̀ yìí lọ́dún 2016. Ọ̀nàrẹ́bù Ètè ní alága ìgbìmọ̀ ìṣàkóso ilé ìwòsàn àpapọ̀ nílùú Àbújá, níbi tó tún ti ń sọ̀nà iṣẹ́ fáwọn ọ̀dọ́ ilẹ̀ yìí. Right Honourable Patricia Olúbùnmi Oyèfolúkẹ́ Ètè, nílé bàbá ẹ̀yin lọ́mọ ẹlẹ́rẹ́kú ẹ̀gẹ́, ọmọ asọ̀pálá ń bá dòfìfo, ọmọ agúnyànjẹ lóṣù àgà, ọmọ agúnyànjẹ lọ́wọ́n yan, ọmọ ayé tì lọ́jọ́ tọ́rọ̀ òṣùwọ̀n. Nílé màmá yín, ẹ̀yin lọ́mọ ọba ní mọ̀rìngbẹ̀rẹ̀, ọmọ akínoró, ọmọ akínrọ́yìn má bọ̀rìṣà, ọmọ agúnyànjẹ lọ́wọ́n yan, àgbàlá sílẹ̀ lójúde bàbá tẹ̀yìn.
Àwa ìbátan yín, Ẹ̀dà Olúfẹ́mi Alábí, Dickiness Olúfúnkẹ́ Àkànbí, Pásítọ̀ Olúbísí Akínyínká, Pásítọ̀ Olúbùkọ́lá Kórèdé, Mr Káyọ̀dé Alábí, Mr Benedict Olúgbòyèga Alábí, igbákejì gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ọ̀ṣun, Pásítọ̀ Olúwaṣẹ́ńbàtì Alábí Ọba, ẹ̀gbọ́n Olúyinká Alábí tó relé ń jọ́sìn bá yín yọ̀ kan sára tí iṣẹ́ ìfaraẹnijìn àti ọmọnìyàn yín pẹ̀lú àdúrà pé kí Elédùà tẹ̀ wá síwájú pẹ̀lú yín nípa ìbùkún àti dídáàbòbò yín pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣe ń ṣe àjọyọ̀ ayẹyẹ oríkádùn 70 ọdún lókè ìpẹ́ báyìí. A kí yín kú ọdún, Olúwa yóò lọ́rẹ̀ ẹ̀mí yín o, ẹ kú oríire.